Hello and welcome back to our channel. My name is Adunni. Ẹ káàbọ̀ sí orí ètò wa lórí Adon TV. Orúkọ mi ni Adunni. Thanks for joining us. Last week we started the class where we were learning about greetings. We learned the different time of the day and how to greet for each particular time of the day. Ní ẹ̀kọ́ tí a ṣe kẹ́yìn, a kọ́ nípa kíkíni nípa àkókò àárọ̀, ọ̀sán àti alẹ́ àti àwọn aago tí ó bọ́ sí àárín àwọn àkókò yìí. We want to continue with our simple greetings. A fẹ́ máa tẹ̀síwájú nípa bí a ti kíra wa. Now we've known good morning, good afternoon, good evening, thank you, okay, and bye bye. Yeah. So a ti mọ ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti ó dàbọ̀. Now we listen to a conversation, how we greet in Yoruba. A máa tẹ́tí sílẹ̀ bí a ṣe kíra wa ní èdè Yorùbá. Let's go.
Káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Báwo ni?
Mo wà dáadáa.
Ilé ńkọ́?
Ilé wà dáadáa.
Iṣẹ́ ńkọ́?
Iṣẹ́ ń lọ déédéé.
Àwọn ọmọ ńkọ́?
Àwọn ọmọ náà wà, á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ó dàbọ̀ o.
Ẹ ṣé sà, ó dàbọ̀ sà. Yeah, did you listen to that? I had to say sir because the person I was conversing it is a man. If it's a woman, it will be ma. You get it? So it simply say, "Good morning." I said, "Good morning, sir. How are you?" "I'm fine." "How is work?" "Work is fine." "How is family?" "Family is good." "How are the children?" "The children are doing great. We thank God." And then you say, "Okay, bye. Thank you." So simple. Is it? So let's learn this song together. The tune is "Hello, how are you? Hello, how are you? How are you today?" You know the song. Let's sing it together. How are you? Báwo ni? I am fine. Mo wà dáadáa. Thank you. Ẹ ṣeun. Regards to everyone. Ẹ kí gbogbo ilé. How's family? Ilé ńkọ́? And your children? Ọmọ ńkọ́? How is work? Iṣẹ́ ńkọ́? Thank you very much. Ẹ ṣeun púpọ̀. Response. The family. Now we will respond. They've asked the question, "How's family?" Now we are going to say family is fine. The kids are fine. Work is going well. Thank you. So it will now be family is fine. A wà dáadáa. The kids are fine. Àwọn ọmọ wà. Iṣẹ́ work's going well. Ó ń lọ déédéé. Thank you very much. So the last part again is a response to the question. The question has been, how is family and your children? How is work? Regards, so we are responding now that family is fine. A wà dáadáa. The kids are fine. Àwọn ọmọ wà. Work's going well. Iṣẹ́ ń lọ déédéé. Thank you very much. How are you? Báwo ni? I am fine. Mo wà dáadáa. Thank you. Ẹ ṣeun. Regards to everyone. Ẹ kí gbogbo ilé. Now you understand. So we just greet. I'll sing all the stanzas. There are three standard stanzas to the song. One, the general greeting. The second one is asking about family, work, and children. And the third one is the response. Then we call it a day. So once again, how are you? Once again, how are you? Báwo ni? I am fine. Mo wà dáadáa. Thank you. Ẹ ṣeun. Regards to everyone. Ẹ kí gbogbo ilé. How's family? Ilé ńkọ́? And your children? Ọmọ ńkọ́? How is work? Iṣẹ́ ńkọ́? Thank you very much. Ẹ ṣeun púpọ̀. Family is fine. A wà dáadáa. The kids are fine. Àwọn ọmọ wà. Work's going well. Iṣẹ́ lọ déédéé. Thank you very much. Ẹ ṣeun púpọ̀. So, from me to you, thank you very much.
Ẹ ṣeun púpọ̀ for joining us today, for subscribing, for sharing, for telling people about our channel. Thank you very much. Ẹ ṣeun púpọ̀. And bye bye. Till we meet again. Greet your friend in Yoruba when you get to office on tomorrow, wherever you see somebody, just say, "Báwo ni? Ṣó wà dáadáa? Ó ṣe gbà síbẹ̀." Àdùnní ló ń kí yín pé ó dàbọ̀.